Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Ah, kábíyèsí o, kábíyèsí ọba Lámídì Ọláyíwọlá, ikú bàbá yìí, kábíyèsí wa àná tí wọ́n gbéṣẹ̀ inú ààfin gangan la wà yìí. Ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà ní bàbá lábúlé lágboolé Ọlábọ̀dé nílùú Ọ̀yọ́ Aláàfin tá a wà yìí. Ọ̀yọ́ ni mo wá tí wọ́n sọ pé tó èmi ni ọba kan tí wọ́n mú mi lẹ̀. Ẹ̀yin fans mi, kí n lẹ rò, kí n lẹ rò? Tẹ́ bá ti rí mi, ẹ mọ̀ ṣe kábíyèsí o. Mi ní wọ́n sọ pé ọba kan báyìí inú Ọ̀yọ́ la wà o. Tó ọba Lámídì Ọláyíwọlá, ikú bàbá yèyé, kọ́lọ́n jẹ́ kí kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ bàbá o. Kábíyèsí wa àná tí wọ́n gbéṣẹ́, Ọ̀yọ́ làwà yìí nínú ààfin gan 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 gan. Ilé Ọlábọ̀dé nílé tiwa lọ́yọ̀ọ́ Aláàfin, àwa mọ́lé o. Kábíyèsí o. Ah, ọba Lámídì Ọláyíwọlá, ikú bàbá yèyé, Aláàfin, igbákejì òrìṣà, ọba tó sùn létí tó ń bara ẹ̀ lẹ́rù, kọ́lọ̀ ń bá wa fọ̀run kẹ́ ọba wa tó gbéṣẹ̀, ọba Lámídì Ọláyíwọlá, ikú bàbá yèyé. Ọ̀yọ́ Aláàfin gangan la wà yìí, ìlú mi la wà yìí. Gbogbo ẹjẹ́ máa ní àbàbá lábúlé tó mọ́lé, mo mọ́lé o, mo mọ́lé. Ọ̀yọ́ gangan la wà yìí, pálásì ọba wa láàfin la gangan la wà yìí lọ́yọ̀ọ́ Aláàfin Òjò Pàṣẹ Kẹrẹmọ́dẹ̀, ọmọ Àtìbá. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ yìí ṣe bí bẹ́ẹ̀ nìkan o, Ọ̀yọ́ yìí ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Ọ̀yọ́ gangan la wà yìí. Tóbi kéṣì ló ní ẹ̀rí àwọn olóyè lójókòó yẹn, àwọn olóyè lójókòó yìí. Ilé la wà yìí, ààfin la wà yìí, ààfin gangan la wà yìí, ààfin Ọ̀yọ́ ooo.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.